Yes.
Ẹ káàárọ̀ sir.
Blessing, báwo ni?
Mo wà sir.
But kí ló ṣẹlẹ̀, you are coming to office by this time of the day? This is past 3.
Ẹ má bínú sir, mo sùn lọ ni. I slept off.
Oh, you slept off.
Sorry.
Have you forgotten we're having very important meeting to attend today? Débi pé mo máa ń mú Dúpẹ́ lọ, Dúpẹ́ tí ò mọ nǹkan kan tá a fẹ́ lọ ṣe lọ́hùn.
Have you forgotten yesterday was my birthday?
Oh, I'm so sorry about that. All escaped mind me. But all the same, Blessing, ìyẹn ò wá ní pé kó o máa dé ọ́fíìsì ní time yìí, because àná Sunday o ti ní enough fun ní ọjọ́ birthday, so then you resume to office very early, wàá lè wá ṣiṣẹ́ owó. But it's alright, it's okay. Happy birthday in arrears.
Thank you.
Kí ló fẹ́ kí n fún ẹ? Whatever you want as a birthday gift, mention it, I'll give you.
Okay, sir. I want you to take me out. If I take me jáde.
You want me to take you out?
Yes.
Blessing?
I want you.
Have you forgotten I'm a married man?
Kò mean, sir. I know mo kò mean. Doesn't mean.
Oh, o mean ẹ pé kò mean àbí?
Kò mean.
It's alright. Don't worry. Go back to your office. I will get through to you when I'm done.
Oh, thank you, sir.
When I'm done here, I will get through with you.
Ẹ ṣé, ẹ ṣé gan. Yes, sir.
Hey. Kí wàá gbé ẹ jáde. Èmi ò sí lára àwọn married men tó jẹ́ pé wọ́n máa gbé secretary wọn jáde. Níta bá ti ń gbéra wa jáde sí la máa fọwọ́ gbára wa, la máa fara kanra wa. Huh? I don't do that. Mi kì í ṣerú ẹ̀.
You don't do that. You don't do that. So when will let this man take me out by?
Gudu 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 gudu. Welcome back, welcome back, ìjà. Gudu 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 kan. Welcome back.
What? Jésù Olúwa wa. Ta ló sí gate?
Yaba. Iná ń jó kiri ó sá.
Ah. Ta ló sí gate? Títí ni mo ti gate kẹ́. Ah ah. Ẹ gbà mí. Ah, kọ́kọ́rọ́ lè lè yà mí. Ah ah. Kọ́kọ́rọ́ rèé. Ah. Ta ló jáde? Kọ́kọ́rọ́ lélẹ̀. Ta ló sí gate?
Àmín o, àmín Jésù, àmín Jésù. Thank you so much.
Ẹ ṣé gan ma. Ah, mọ́mí, kí ló dé? Àwọn àbúrò mi nǹkan mi tẹ̀rí wọn kí wọ́n sá káàkiri látàárọ̀.
Àbí òótọ́ ni. Torí tó bá yẹ kí bóyá wọ́n wà pẹ̀lú ìmọ̀ kí wọ́n ti máa sá káàkiri. Ẹ̀ mọ́mi, who are you talking to? Wọ́n ṣàfẹ́ yọjú wo fídíò kọ̀ ìṣá ni. Ibo ni wọ́n lọ?
Ah, ok. Àbájẹmí náà rí bẹ́ẹ̀. Ẹ ò réyàn tó máa disturb yín rárá lé mi.
Disturb ṣá, but èmi ò fi pé disturb ni, exercise ni. Yeah, because bí àwọn ọmọ yẹn ṣe ń kó sílé kó síta tẹ̀ ń pariwo, ẹ jókòó síbẹ̀ yẹn o, ta ló gbàṣà síbí báyìí o, ibẹ̀ lẹ kó bàtà mi sí. Exercise ni, òun ló jẹ́ kẹ́ máa look fresh and younger every day.
Wẹ́nu ẹ̀, mo ti mọ̀ pé ìwọ̀n náà ló máa wà, ìwọ̀n ló máa wà gbogbo ìgbà ń tiẹ̀.
Ah, ah, ṣé kò wá ń ṣe exercise ni? Ẹni tó yẹ pé látìgbà tẹ́ ti retire kò ń ṣe pé bóyá nǹkan kan lẹ̀ ń ṣe, kẹ́ẹ̀kan jí, kẹ́ẹ̀ jẹun, kẹ́ẹ̀ sùn ni. Tí ò bá ń ṣe exercise àwọn ọmọ yẹn tí wọ́n mú yín ṣe everyday, ẹ ti máa sanra ju bẹ́ẹ̀ ṣe wáyé lọ.
Ẹ ṣé, mo dúpẹ́ ẹ̀kọ́ Láìsí o, ṣáàjọ, ṣé mo lè báyàwó mi sọ̀rọ̀ in private?
Ẹ mummy, ó dàbí ẹni pé ẹ ti fẹ́ máa fòjòrò bọ̀ o. Èwo ni pé ẹ fẹ́ báyàwó yín sọ̀rọ̀ in private? Àtẹ̀kan video call là ń ṣe, àwa méjèèjì la ṣe ń bá yín sọ̀rọ̀.
Ṣòro ọ̀rọ̀ ilé kì í ṣọ̀rọ̀ ọkùnrin, ọ̀rọ̀ àwa obìnrin sóbìnrin, àbí kí ló kàn tí bá lè lé mẹ́?
Ọ̀rọ̀ obìnrin sóbìnrin, èmi ti gbọ́. Bọ̀ mo tí mo mọ̀ tó dá mi lójú ni pé ohun tó sọ pé baálé ilé ò ní gbọ́, òun ló máa padà yanjú ẹ̀. Ẹ bá yín sọ̀rọ̀. Atọ́mọ àtìyá.
All right.
Kẹ́tìkì ara yín tó bá ṣe tọ́mọ wa dání.
All right then. Mọ́mì, ẹ wà bí sùúrù, mò ń gbọ́ yín mà. Okay. Okay, ma. Mọ́mì ṣe rí, mo ti gbọ́ gbogbo nǹkan tẹ́ sọ pátápátá. Ẹ ṣé gan, mo really appreciate. Ẹ pẹ́ fún wa lágbára Ọlọ́run. Iṣẹ́ ọmọ á jiná fún yín jẹ́, ẹ ṣé mà, mo appreciate. Okay. Màá jíṣẹ́ fáwọn náà. All right ma, ẹ ṣé gan ma. Ẹ kò sí problem, mo lè bá yín sọ̀rọ̀ later, ẹ ṣé mà. Ah, mo á gbọ́, mo á gbọ́. Ẹ jẹ́ lọ bá wọn fi tọ́ wà. Okay. Ẹ kẹ́ bá mi kí wọn, ẹ ṣé gan mọ́mì. All right ma.
Gudu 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 gudu. Welcome back, come back, come back, ìjà. Gudu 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 come. Welcome back, ìjà. Ọ̀run yàbọ̀, iná ń jó kiri ó sá. Ọ̀run yàbọ̀, iná ń jó, iná ń jó, gudugudu, gudugudu. Iná ń jó, iná ń jó, iná ń jó, ògiri ó sá. Ọ̀run yàbọ̀, ó yàbọ̀, ó yàbọ̀. Mama lole, iro, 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 iro. Mama sita lo kelo ero, ero, iro, iro, iro. Kikiri mosi kiri kiri ga, kiri mo. Iná ń jó, iná ń jó, iná ń jó, iná ń jó. Kilo grosaya. Gudu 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 gudu. Noro akambare jara. Gudu gudu maroro. Gudu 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 gudu. Welcome back, come back, come back, ìjà. Gudu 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 come. Welcome back.
Darling, mo ti dáná fún ẹ, wá jẹun. Sweetheart. Honey.
Kiri ó sá. Ọ̀run yàbọ̀, iná ń jó, iná ń jó, gudugudu, gudugudu. Iná ń jó, iná
Kí ló ń ṣẹlẹ̀ gan? Kò sí nǹkan kan, gbogbo nǹkan kan ló ń bọ̀, everything ló wà intact. Ṣọ́gà jáde ni? Jáde báwo? Báwo ló ṣe fẹ́ jáde? Nígbà tó kọ́ ọmọ yìí kọ́kọ́rọ́ wà. Èèyàn á ṣáà sí géètì máa gbọ́ gbà tí ṣe pé mò ń sùn. Láì ṣe pé èèyàn ò lè sí géètì kí n má gbọ́ láì ṣe ẹran ọ̀jẹ́. Kí ló ń ṣẹlẹ̀ gan? Mi ò sùn. Mi ò sùn. Ìṣẹ́jú mélòó náà mo wọlé? Gbogbo mọ́tò gan tutù, kò jọ pé wọ́n ẹnìkan kankan wọ́n ti jáde. Kí ló ń ṣẹlẹ̀?
Darling,
Yes, sir.
Ẹ wá lọ jẹun.
Jọ̀ọ́ má bínú, sórí mails tí mò ń send yìí, ó wà very very important, àti àná ló yẹ kí n ti send ẹ̀, and àwọn yẹn dẹ̀ rí ọrùn mi náà wà báyìí. Quotation yẹn, wọ́n ní láti ṣe meeting lé lórí, so let me just quickly do this.
Ẹ̀yin náà lẹ sọ pé ebi ń pa yín látàárọ̀. Ẹ mo dẹ̀ ti dáná tán. Ẹ wá lọ jẹun, ẹ má jẹ́ kóúnjẹ yẹn tutù. Gbogbo eléyìí tẹ́ ẹ ṣe ìlú ẹ lè máa ṣe later.
Aya rere lọ́dẹ̀dẹ̀ ọkọ.
Ẹ máa tàn mí nìyẹn.
Ẹ̀tàn kẹ̀.
Ẹ ṣáà wá lọ jẹun.
Àwọn kì í tọ́bìnrin nílùú wa. Kò ṣe family wa, gbogbo ìlú wa kì í tọ́bìnrin.
Ah, mo rí bẹ́ẹ̀.
Tí má ṣe tó máa wá máa complete it. Ah. I hope you prepare my favorite.
Of course.
Yeah.
Wọ́n ti bèrè fún mi gan sí.
Mo ti wọ́ bàtà sí náà.
Gbogbo mọ́tò gan tutù, kò jọ pé wọ́n ẹnìkan kankan wọ́n tó jáde. Kí ló ń ṣẹlẹ̀? Ọ̀dà gbogbo nǹkan abẹ́ àkóso Ọlọ́run ló wà.
Quotation yẹn náà mo ti ṣe àwọn tí mo type ẹ̀. Mo ṣe ẹjọ́ pẹ̀lú ọ́fíìsì tó ń tún sọ pé ọjọ́ birthday òun mi ò jẹ́ kó wá sí ibi iṣẹ́. Wow, that's my darling, my favorite. Yeah. Yeah.
Darling, ṣé o ti bọ́ sísàlẹ̀ wá jẹun tẹ́lẹ̀ ni?
Yes. Wọ́n ní owó tí eléyìí tó ń sọ ìsàlẹ̀ báwo? Ṣé bí ìgbà tó fẹ́ pè mí lókè sí i, o rí pé mo ń try láti send àwọn files kan lórí system, àwọn kinní tí mo fẹ́ send sí mails tí mo fẹ́ send sí àwọn company tí mo ń ṣiṣẹ́ fún. Mo ò tí wá sísàlẹ̀ náà.
Yes, but I'm surprised.
What?
Ah! Darling.
Yes?
Mo gbóúnjẹ síbí báyìí kí tó wá pè ẹ́ lókè.
My darling, what is all this? Excuse me. Eh? Láàárín ọ̀sẹ̀ kan, o ti ń prank mi bí ẹ̀mẹ́ta. And besides, we are not even in the month of April. That was a ṣe April fool fún mi. Not even now that I'm seriously starving. I told you sọ pé bí n pa mí. Ìwọ fúnra náà ló wá pè mí lókè pé kí n fi nǹkan tí mò ń ṣe sílẹ̀ pé kí n wá jẹun, mo wá dé ìgbà yìí tuntun wá jẹ prank.
No, I.
Oh, come off it. I don't like this. Come off it. Tẹ́lẹ̀ bá ti ń pa mí, mo máa kanra mi. Get my food ready and call me again. What's that now? I don't like it. Tó bá yá wá sọ pé èèyàn náà ṣé gbogbo nǹkan náà lè rí láwàdà ni? Ìwọ nìkan ti prank mi lẹ́ẹ̀mẹ́ta láàárín ọ̀sẹ̀ kan. What's the meaning of that? What's that? Ah, ó mọ̀ pé bí ń pa mí náà. Ṣé wàá sọ fún mi pé ó mọ̀ pé bí ń pa mí ni? I don't like this. Ẹ̀sán ọ̀dọ́ kọ oníkanra sínú ilé.
Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀? I wasn't playing prank.
Ah ah.
Ọ̀run yàbọ̀, iná ń jó kiri ó sá. Ọ̀run yàbọ̀.
Ó mà strange kẹ̀ da oúnjẹ lọ. Èmi tí mo wà, èmi mo wà lẹ́nu gate, kò sí anybody tó wọlé, àbí kò sẹ́ni kankan tó wọlé, àbí wọ́n fẹ́ fún fence wọlé ni láti wá da oúnjẹ. Ẹ wo, ẹ má bínú, bá pàpà sí ni pé kẹ́ ẹ lọ wo bí ẹ ti dish oúnjẹ yìí. Ẹ ti lè gbàgbé, ẹ ti lè gbàgbé. Ẹ lọ wo ibi tí ẹ ti dish oúnjẹ yìí wá sí dining.
Bàbá, kí ló tẹ̀ ń sọ̀rọ̀ báyìí? Ṣé mi ò mọ nǹkan tí mò ń ṣe ni?
Ah, rárá o. Ah, àǹtí, ẹ jọ̀ọ́, torí Ọlọ́run, ẹ má sì mí gbọ́ o. Mi ò sọ bẹ́ẹ̀ o. Ah, kò tí ẹ gba ẹnu mi rárá. Ṣùgbọ́n kíní kan ní mo fẹ́ kẹ́ ẹ jẹ́ ká wọ̀ ní wípé nígbà míì èèyàn máa ń ṣe nǹkan, ẹ lè rò pé ẹ ti ṣe, ọkàn yín ti sọ pé ẹ ti ṣe, kẹ́ ẹ má dẹ̀ ti ṣe, bóyá torí pé ẹ busy, ẹ ń ṣe àwọn nǹkan kan, activities kan ti wà láàárín ọkàn yín wá sọ pé mo ti ṣe kíní, ṣùgbọ́n ẹ ti ṣe. Ẹ wò mí, ìgbà ní pé kẹ́ ẹ jọ ẹ lọ wo kitchen, Níbi ẹ ti díṣì oúnjẹ, ẹ lọ wò náà.
Bàbá, ọ̀rọ̀ tẹ̀lé ń sọ yìí ó ń fẹ́ máa jẹ́ kí inú máa bí mi. Oúnjẹ tó yẹ pé fúnra mi ni mo sè é. Mo dáná tán, mo dẹ̀ dá oúnjẹ sínú cooler, mo serve ẹ̀, mo gbé sí dining. Kí n wọlé kí n lọ pe ọkọ mi, mi ò dẹ̀ rí oúnjẹ mọ́ ń bẹ̀. Ẹ̀ ń sọ fún mi pé kí n lọ sínú kitchen kí n lọ máa. Orí mi ò pé mi.
Irọ́, irọ́, ẹ wò ó, ẹ sì jẹ́ ká wò báyìí. Àwọn Yorùbá ní nǹkan tó bá sọnù, ìwàkúwà léèyàn wà. Ẹ jẹ́ ká tún wò lọ bẹ́ẹ̀. Ṣe gbọ́, ẹ lọ wò kitchen yẹn náà làpàpà máa wò. Èmi mo wà lẹ́nu géètì, ẹ̀yin àti ọ̀nkú tàlẹ́ wà bẹ́ẹ̀ dá oúnjẹ lọ.
Lọ́rọ̀ kan, kí n ṣáà padà lọ sínú kitchen kí n lọ máa wá oúnjẹ ń bẹ̀ torí pé mi ò mọ̀ nǹkan tí mò ń ṣe mọ́ àbí kò sí wàhálà.
Rárá, rárá.
Orí mi ò pé mọ́ tí mo lérò.
Irọ́, irọ́, Ọlọ́run ní jẹ́ bẹ́ẹ̀ o.
Ah!
Ọlọ́run mi ò sọ bẹ́ẹ̀, orí gbogbo wa. Ilé má strange kẹ̀, wọ́n dá oúnjẹ. Mo máa lọ wo kitchen. Nígbà míì ọkàn èèyàn máa ń fò ó. Ọkàn èèyàn máa fò bóyá obìnrin ibi tí wọ́n ti ń gbé bá tó ti ń gbàgbọ́n, ó ti gbàgbé. Ọkàn èèyàn máa fò, ta ló wá fẹ́ dé oúnjẹ lọ. Àsìn ajá, àsìn olóńgbò. Ẹ ẹ máa dùn oúnjẹ.
Fúnra mi ni mo ṣe oúnjẹ, mo mọ̀ nǹkan tí mò ń ṣe, ẹ má dà mí lórí irú. Mo ṣe oúnjẹ, mo dẹ̀ serve ẹ̀, mo lọ gbé sí dining. Ah, I knew what I'm doing. Kí ló ṣe? Ẹ́? Mo dẹ̀ wọ bẹ̀ báyìí. Mo dẹ̀ gbé lọ sí dining. Ìwọ̀nba oúnjẹ tí mo sè náà ló wà níbí. Ìwọ̀nba oúnjẹ yẹn náà ni mo dà sínú cooler. Dà sínú cooler, mo dẹ̀ gbé lọ sí dining. Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Ta ni mo fẹ́ ṣàlàyé fún pé mo dáná and oúnjẹ tí mo sè? Báwo ni mo fẹ́ ṣàlàyé pé oúnjẹ yẹn ló tún wà? But ta ni mo fẹ́ explain fún sí? Ta ni mo fẹ́ sọ fún tó máa gbà mí gbọ́ pé mo sè oúnjẹ, mo serve, oúnjẹ dẹ̀ padà síbẹ̀? I don't understand. Everything happens like nǹkan máa ṣẹlẹ̀ láàárín 5 minutes. Mo dẹ̀ ní rántí anything. No, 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 no. Kí ló ṣẹlẹ̀ sí mi? I knew what I was doing. I knew what I was doing. Ah. Kí ló lè máa ṣẹlẹ̀ gangan? Mi ò understand. Ah. But darling, darling.
Bí ó ṣe pé ẹ bá pa ìlú mọ́, asán asán ni olùṣọ́, olùṣọ́ ń ṣe lásán ni. Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè, mo fi gbogbo àyíká àti àyídà ilé, mo fi lé yín lọ́wọ́. Ọlọ́run alààyè, ẹ wá ṣọ́ ibẹ̀, mo kó lé yín lọ́wọ́, nítorí pé ìgbà tá a bá fi lé lọ́wọ́ kì í fọ́, àwọn tá a bá fi lé lọ́wọ́ kì í fàyà. Ọlọ́run alààyè, mo fi gbogbo ilé lọ́wọ́ títí torí abẹ́rẹ́. Ọlọ́run alààyè, ẹ bá mi ṣọ́, ẹ bá mi ṣọ́, ẹ bá mi ṣọ́, ẹ bá mi ṣọ́ àyíká àti àyídà yìí dọwọ́ yín. Búburú kan kì yóò wọ̀ bẹ̀, bẹ́ẹ̀ ni àrùn kárùn kan kì yóò wọ̀ bẹ̀, ewu kéwu kan kì yóò wá. Orí nínú gbogbo ewu òru, Olúwa ló sọ wá, ká tún rí mọ́lẹ̀ ọ̀rọ̀ yìí, ká tún jẹ́ kún wá. Ọlọ́run alààyè, Ọlọ́run alààyè, Ẹ wá Ṣadé ààbò lórí ilé yìí, ẹ Ṣadé ààbò lórí ilé yìí, ẹ ṣọ́ ilé yìí. Olúwa tọkàn tara, ẹ ṣọ́ ilé yìí. Ọlọ́run alágbára, ẹ wá gba iṣẹ́ ìṣe fún mi, ẹ wá gba iṣẹ́ ìṣe fún mi. Ẹ̀yin ní pé nínú ogún ojú wa làwa ó máa jẹ. Nínú iṣẹ́ tí mo mọ̀, òun ni mò ń ṣe. Ọlọ́run alààyè, kì í ṣe agbára mi o. Mo kó lẹ́yìn lọ́wọ́ ni o. Mi ò lẹ́bọ, mi ò lóògùn, mo ń ṣiṣẹ́ security nítorí mo mọ̀ wípé ẹ̀yin ni olùṣọ́ àgùntàn. Jésù lolùṣọ́ àgùntàn mi, òrè ẹni tí kì í yẹ kó séwu bí mo jẹ́ tirẹ̀ tó sì jẹ́ tèmi títí. Nítorí pé mi mọ̀ wípé ẹ̀yin ni olùṣọ́ àgùntàn tí kì í sùn, ẹ̀yin ni olùṣọ́ àgùntàn tí kì í yẹ̀. Ni mo fi kó gbogbo apá àti agbára mi kó lẹ́yìn lọ́wọ́. Ọlọ́run aláyé, ẹ gbà iṣẹ́ ìṣe fún mi, ẹ gbà iṣẹ́ ìṣe fún mi. Ọlọ́run alágbára, ẹ gbà iṣẹ́ ìṣe fún mi. Ẹ má jẹ́ kí n rí ẹ̀wọ̀n nídìí iṣẹ́ yìí o.
Báwo ni frame yìí ṣe jábọ́? Àwọn flower vase yóò jábọ́ náà. Kí ló ṣẹlẹ̀? Ah! Ah!
Ṣé o tún ti bẹ̀rẹ̀ prank ẹ̀ àbí? O tún ti bẹ̀rẹ̀ prank ẹ̀. Honey! Honey! Dear, kí ni ẹ? What's that? My dear? Ah, kí ló ṣe? Kí ló ṣe? Kí ló ṣe? What is? Kí ló ṣe? What now? Kí ló ṣe?
Wedding frame yẹn ló jábọ́, ló lọ.
I saw it. Kí ló wá ń ṣe nílẹ̀ ńlẹ̀? Why are you lying on the floor? Eh?
I saw something.
You did what? You saw something? Where? How? You know what? Baby, just calm down. Just don't worry. Jẹ́ ká máa lọ sí ilé. Let's go. Let's go to the room. You'll be fine. Just calm down. You saw something. Just calm down. Calm down. Don't worry. Don't worry. Don't worry. I just thought you were pranking. But be prank as usual now. Oh my goodness. Just calm down, calm down. And just take it easy. Eh? Pẹ̀lẹ́, pẹ̀lẹ́. Ah. Sorry. Eh? Pẹ̀lẹ́. Frame yẹn. Don't worry, pẹ̀lẹ́. Sorry. Eh?
Ah, mummy, ẹ ń gbìyànjú pẹ̀lú àwọn ọmọ yìí. Ah, ah. Ah, àwọn ọmọ yìí funny gan, seriously o. Wọ́n kúkú ti sọ ń pa àwọn lẹ́fí ń ṣe exercise. Ẹ mo understand ma.
Ẹ kò sí problem. Ah, ẹ̀hẹ́n, mummy, ó ní ọ̀rọ̀ kan tó wà important tí mo fẹ́ bá yín sọ. Ṣẹ́rí, ẹ need láti slim down. Ẹ need àwọn slim tea yẹn because ẹ ti ń tóbi jù o, àbẹ́rẹ́ yàn sọ fún yín. Ẹ̀yin náà mọ̀ fúnra yín, kò dìgbà tí bá sọ. Ẹ̀hẹ́. Ẹ mo understand ma, kò sí problem. Tó bá ti dé, ẹ̀ á pè yín lórí Skype tó bá ti dé. Ẹ ṣé gan ma, mo appreciate. Okay ma. Ẹ máa pè yín padà ma. Darling. Darling. Kò ṣẹ́kẹ̀.
Ah, my dear, mo fi pé mo ní kó máa relax nínú ilé ni. Kí ló tún bọ́ta wá ṣe? Mo kàn ní kí n sáré clean ẹ̀jẹ̀ ẹni náà.
Thank you.
Ó mọ̀, lọ relax, lọ relax. Iṣẹ́ kọ́ nílé yìí náà. I'm just trying to clean the blood. Oya, lọ relax, I'm coming. Mo ti nù ú tán gan. Kó má bàa gbẹ mọ́lẹ̀ mo ṣe ní kí n tètè nù. Àwọn sharp objects yẹn. Ó lágbára o. Mi tí on tẹ́tí sí gate. Ṣé ẹnu gate lẹ́wà tẹ́ ń ṣọ́ mi ni?
Ṣé mọ̀ pé èmi mọ time tẹ́ ẹ̀ dé nígbà tí mo ti wà bí ẹ wò mí, kí ní ọ̀jì yẹn máa ń wá pé ọ̀gá fẹ́ dé. Ṣé tí bá gbọ́ ọ̀rùn gan ládùúgbò yìí ní time tẹ́yìn ń dé, mo mọ̀ pé kì í ṣe ọ̀nà mọ́tò mi ti yẹn.
That's nice. Kò sí Ẹ bẹ́ẹ̀ni.
Ẹ pẹ́ńtà. Pẹ́ńtà.
Bẹ́ẹ̀ni, kò sí nǹkan tí àgbẹ̀ máa ṣe lóko tó máa fi dalẹ̀ tí ò bá ṣe pé ó fẹ́ jíṣu ẹgbẹ́ wa, àbí?
Ẹ pa mí sà.
Ìyàwó mi ńkọ́?
Àwọn wà nílé. Ṣe mọ̀ pé ọ̀rẹ́ inú ilé làwọn wọ́n wà nílé.
Alright. Ẹhẹ́n, mẹkáníìkì yẹn ò tí gbé Camry yẹn wá.
Rárá.
Ah, kí ló ń ṣe àwọn mẹkáníìkì báyìí? Alright, no problem. Bàbá, ẹ try láti bá mi clean ẹ̀yìn mọ́tò yẹn torí àìpá àwọn ọmọ onídàáfún yẹn fẹ́ brush mi díẹ̀. My darling, I'm home. Àti lọ àti dé o. My darling. My darling, I'm home. My baby. Honey? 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 My dear? Dear? Dear, kí ló ṣẹlẹ̀? Dìde, talk to me. Why are you lying on the floor? My dear! My dear! My dear! Stand up. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe ẹ́? Why are you lying on the floor? Why? Even with my pistol, kí ló ṣe ẹ́? Kí ló ṣe nílẹ̀? Talk to me now. Kí ló dé? Kí ló ṣẹlẹ̀? Kí ló ṣe ẹ́? Oh my God. Kí ló ṣẹlẹ̀ nínú ilé yìí náà?
Iná ń jó kiri ó sá. Ọ̀run.
You know what? My dear, my dear. Kí ló ṣe ẹ́? Kí ló ṣe? What is happening in this house? What is happening in this house? Kí ló ṣe ẹ́? Let's go upstairs. Sorry. Kí ló ṣẹlẹ̀ nínú ilé yìí, for crying out sake? All will be fine. Just calm down. Pẹ̀lẹ́, everything will be fine. Ṣé o ti gbọ́? Ọlọ́run.
Why all this is happening to us? Why? Just.
Mama sitaro kelo ero yero iro iro iro. Kikiri mo
Túndé.
Ọ̀rẹ́ mi.
Báwo everything?
Mo ń try láti wá òkè.
But I am so sorry to disappoint you this time. You see, Túndé, nígbà míì èèyàn máa lérò pé nǹkan máa bọ́ sí i, kọ́lọ́dẹ̀ sọ pé kò ní rí bẹ́ẹ̀. Sórí ọ̀rọ̀ project eléyìí tí mo promise ẹ pé ìwọ ló máa ṣe, I'm sorry, ò ní lè ṣe mọ́. Kí dẹ̀ ni reason ni pé ó léèyàn kan tó tún súnmọ́ mi dáadáa tó jẹ́ pé lẹ́yìn tí ìwọ wá fún project yẹn, òun náà tún wá. Mo kàn wá wò pé bóyá kí n gbé yẹn fóun for now, so tí ìmíì tó tún dáa jù yẹn ló bá yọjú, mi tí ẹ̀ nílò láti wá anybody, màá kàn pè é straight ni. Please. Túndé. Congratulations. Bọ̀ mí lọ́wọ́ jàre.
Bádéjọ, wọ́n ètò ṣe báyìí fún mi.
So nǹkan wà tó tún lè jẹ wọn.
Bádéjọ, kọ́lọ̀ máa pè tèèyàn ló yá.
Àmín, àmín.
Ó ti dáyà jẹ́ mi.
Àbẹ̀bọ̀, like seriously, o fumble. Ṣé ìwọ lérò pé ìwọ Túndé lè wá nǹkan wá sọ́dọ̀ mi Bádéjọ kó má wàá bọ́ sí i? Bí mo ṣe ń sọ̀rọ̀ ẹ, mo ti expect pé wàá mú nǹkan tó wà lọ́wọ́ wàá sọ bàbá pé ó gbẹ́nu kúrò bíbá yìí jàre.
Bí mo ṣe sọ lẹ́ẹ̀kan, kọ́lọ̀ máa pè tèèyàn níyà.
Àmín, àmín.
Gbogbo hope mi orí contract tó fẹ́ gbé fún mi ni.
Wow.
Kó tún máa wá bọ́ sí.
Wo Túndé.
Níbo ni mo fẹ́ fojú?
Àmì bẹ́ẹ̀ ló jẹ́ tiẹ̀. Gbogbo nǹkan tó bá ti náwó sí báyìí, Ọlọ́run máa gbà á fún ẹni. Congratulations once again.
I'm so grateful.
Àṣẹ tí oní jẹ́ tiẹ̀ láéláé.
Àpẹ́ fúnra wa pẹ́pẹ́.
Àmín, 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 àmín.
Bí èèyàn bí èṣù ní wà.
Àmín Ọlọ́run. Nǹkan tí mo kàn máa fẹ́ kó ṣe fún mi ṣó mọ̀, àwọn tó gbéṣẹ́ yẹn fáwa náà, wọ́n expect pé ká ṣe nǹkan tó best fún wọn. Please.
Ó dẹ̀ tún padà sẹ́yìn.
Bádéjọ, ó kàn ní kí n má dúpẹ́ ni. Tá a bá ṣe ní lóore, ọpẹ́ là máa ń tá a bá ṣe ní lóore, ọpẹ́ là ní wá dúpẹ́ tèmi.
Ọ̀ṣẹ́ bàbá Sakara ẹ̀ ṣe orí Túndé. Tá a bá ṣe ní lórí ọpẹ́ là ń dá, ṣùgbọ́n yẹ kémi náà dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Ìdí ni pé ṣàṣẹyàn la máa fi ṣaṣojú nǹkan tó dáa tí wọ́n máa ṣe dáadáa. Yeah, ọ̀pọ̀lọpọ̀ èèyàn ló máa ní irú opportunity tó rí lọ́dọ̀ mi tó máa padà bà mí lójú jẹ́, because iṣẹ́ tí mo gbé fún ẹ, ó ṣe bí ẹni pé wọ́n ló ní. Àwọn tèmi náà gbaṣẹ́ lọ́dọ̀ wọn, inú wọn wá ń dùn wípé mo ṣiṣẹ́ wọn dáadáa tí wọ́n mọ̀ pé mo sublet ẹ̀ fọ́rẹ́ mi ni. So I need to appreciate you as well.
Ọ̀tọ̀ nígbà tí a sọ pé Olúwa jọ fún wa níṣẹ́ ká lè ṣe orin ìtajókòó lè tó Ọlọ́run tí wá jàjà ṣe tí wá rí contract pé fún mi tí mi ò bá lè ṣe, tọ́lọ́run bá bínú sí mi, Ọlọ́run jàre mi.
Ògùn ṣe gbìyànjú ló wà lórí ẹ̀.
Ẹ jẹ́ kí n rò ọ́ ní tàbárẹ́ ní bálà ọ̀nà ìyábọ̀ rọ̀. Ṣòro àwọn tí wọ́n máa ṣe lóore tọ́kì lè dúpẹ́ yẹn náà, kò ṣe pé ó máa ń wà wọ́n náà láti lè máa dúpẹ́, wọ́n lórí ọ̀fẹ́.
Ah, ìyẹn deep.
Grace lọ rí.
So wọn ò lórí ọ̀fẹ́ ni.
Àdúrà táwọn máa gbà ní pé kọ́lọ́n jẹ́ ká lè máa rí oore ọ̀fẹ́ àti lè dúpẹ́ àti lè mú oore.
Àmín.
Ẹ jẹ́ kí n sáré.
Àwọn oníbàárà rẹ.
Mo ti ń decline látara.
Téèyàn bá ti ń pa ó báyìí, àwọn oníbàárà máa pè é.
Mowó délé o, oníbàárà tó gbọdọ̀ bá ariwo délé.
Mowó délé o. Ah, Túndé ti lápá.
Ọ̀rẹ́ wa.
Very, very responsible.
Ìwọ ló máa ṣe àwárí ara ẹ̀ fún ṣe àyẹ̀wò ara ẹ̀ gidi. Ṣé ọ̀rẹ́ wa tó ń wò yìí, from experience ló fi ń sọ̀rọ̀.
Ọmọ
Lẹ́yìn ilé a sì máa mọ ti sọ.
Ṣẹ́rí, ẹ̀yin ọ̀rẹ́ mi, kò ń ṣe pé mi gbọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ látẹ̀ǹkan, àmọ́ gbogbo nǹkan tẹ́ ń sọ kò yé mi rárá.
Sórí tá a bá ti ń sọ̀rọ̀ báyìí, try kó máa concentrate, nítorí pé ìdí ọtí báyìí òun ló tọrọ ti máa ń jáde. Nǹkan tí mò ń try láti sọ ni pé tí wọ́n bá fẹ́ ìyàwó, pàápàá jùlọ kó wá jẹ́ èmèrè, tí wọ́n bá fẹ́ èmèrè níyàwó, gbàrà tí èmèrè ìyàwó yẹn bá wọnú ilé báyìí ní gbogbo nǹkan ọkùnrin máa bẹ̀rẹ̀ sí ní doríkodò, máa doríkodò, àwọn nǹkan á bẹ̀rẹ̀ sí ní bàjẹ́. O ti get? Sórí love, love, ìyàwó mi ni, my dear, I love you, darling, I love you, táwọn ọkùnrin máa ń ṣe é sìn, òun ni ò kì í fàyè lẹ̀ fún wa láti ṣe findings dáadáa ká tó fẹ́yàwó sínú ilé. O ti get nǹkan tí mo try láti sọ yẹn? Kò kì í fàyè lẹ̀ fún wa láti ṣe findings láti fẹ́yàwó sínú ilé, láti mọrú ìyàwó tó yẹ kán fẹ́, bóyá ìyàwó tiwọn ni àbí ìyàwó níyàwó. O ti get? Gbogbo àwọn àṣìṣe yìí pátápátá táwọn ọkùnrin mi máa fi ń dẹdun arinlẹ̀ lọ́fù ìyàwó mi, ìyàwó mi.
Ẹ ṣáà jẹ́ ká mọ́ ti lọ.
Wọ́n bá ti mú eléyìí tán, màá ní kán tún kó méjì mi wá. Ó di 8:30 ká tó kó mi wá.
Èmi sì máa mú bíà.
Ẹ́?
Máa mú bíà. Máa mú ẹnẹsí méjì.
Agbára Ọlọ́run máa kà.
Hello, sir.
Yeah?
Nǹkan ṣẹlẹ̀ o.
What's that?
Àwọn Extreme Estate.
Estate?
Wọ́n ní ká stop iṣẹ́ for now.
Extreme Estate. Ah, they're asking us to stop the project.
Yes, I just got a call from the MD. He just put a call to me telling us to stop our ongoing project.
Kí ni wọ́n sọ pé a ṣe fáwọn? How can they say we should stop?
I don't even understand where that was coming from. And he was sounding serious about it.
Oh, don't worry. Let me just place a call through to him.
Yes, sir. Please do.
That's not possible. We're doing our job and we're doing it very fine.
Exactly. He was sounding serious.
Yeah, hello, sir. Mr. Abadejo ló ń sọ̀rọ̀. Bẹ́ẹ̀ni, sir. Mo gbọ́ information kan tí ẹ pass through secretary mi wípé ká stop iṣẹ́. Sir? Kí la ṣe? Ah, ok sir, mo tiẹ̀ ti gbọ́ iná. Báwo ló ṣe máa wá jẹ́ báyìí? As in àwọn owó tá a ti ná, kí la fẹ́ ṣe sí? Sir?
Lórí ohun tẹ́ni.
Listen, ó dàbí ẹni pé ọ̀rọ̀ yìí ti ń serious o.
Yeah, ó sọ the same thing fún mi pé àwọn government tó wọlé sí ni pé gbogbo iṣẹ́ tí wọ́n ṣe tẹ́lẹ̀ kan stop iṣẹ́. Then àwọn government tó gbéṣẹ́ fún wa tẹ́lẹ̀, wọn sọ fáwọn tì sí pé àwọn tí fún wa ní upfront rárá. Blessing, kí la máa ṣe báyìí? And I've invested over 500 million sínú project yìí. My God, gbèsè lélẹ́yìí báyìí.
Gbèsè gidi o, sir. We need to do something about this. A ní láti ṣe kan sí.
Oh my God. But báwo ni wọ́n ṣe máa ṣe báyẹn? I'm Blessing, what do you think we can do? Kí ló lérò pa lè ṣe?
Fẹ́ níta dúra yẹ.
Àbí irú ayé wo ni mo wá wá yìí?
Kó yé wa ní
Gbogbo ẹ̀ dẹ̀ ń pajúdé, ó ń pajúdé, ó ń pajúdé mọ́ mi lọ́wọ́.
Ṣùgbọ́n ìwọ
Wọ́n á dàbí aláìmọ̀ọ́ṣe.
tẹnìkan kò mọ̀.
Estate mẹ́ta náà gbé fún mi kí n bá wọn construct.
Ibi tá a fojú sí nígbà mìíràn náà lè máa gbá bẹ̀ lọ.
Wọ́n dẹ̀ gba alákọ̀ọ́kọ́, wọ́n gba ẹlẹ́ẹ̀kejì, ẹ́ ìkẹta náà ni wọ́n tún ti ń try láti fẹ́ gbà lọ́wọ́ mi.
Ohun kan ni mo mọ̀ tó dá mi lójú.
Ẹ́ iṣẹ́ ò rọgbọ, ẹ́ ìyàwó tá a dẹ̀ gbé sílé gan kò folú ẹ̀ lọ́kàn balẹ̀.
Pàrà tó bá wù ẹ́ ló lè fi wá dá, torí pé ìwọ ló dáyé ohun ọ̀run àtohun gbogbo tó ń bẹ nínú rẹ̀.
Gbogbo ẹ̀ kò tiẹ̀ wá dojú sú mi, mi mọ ibi tó gún ti wá.
Fàyè mi dára ire. Bá mi ọ̀run fàyè mi dára ire.
Ọlọ́run ọba.
Ọkọ mi, ayọ̀ mi. Ò dání, ìwọ ni mo gbé juice wá fún un. Mo ṣàkóso jẹun láti jẹun.
Oh, baby, I'm so sorry. I don't feel like taking anything. Like, I can't just even get myself right. Oh, lè take nǹkan kan for now, please.
Darling, o ò lè jẹun. O ò tún fẹ́ mu juice, but you can press this laptop, right? Ah, ah, ọkọ mi, eh? Olówó orí mi. See, babe, mo understand everything. Kò sí bí nǹkan ṣe fẹ́ máa dùn lọ tí ò ní sí kòrò díẹ̀ báyìí bẹ́ẹ̀. But babe, please now, why you doing like this now? Gbogbo ìwọ ni mo gbé juice wá fún kò mu. Drink now.
It's okay, mo ti gbọ́.
Take now. You like it?
My dear, níbo ló ti rí juice yìí? Wow, ó dùn gan o.
You like it?
Tastes very sweet and nice.
You can drink more.
Wow.
All right then. I'll be inside.
I love this juice. Ah. Wow. Thank you, my darling. I love the juice. Wow. Juice yìí máa dùn kẹ́. Ah, that's nice. Ah, what a juice. Wow, I love the juice. Ah, I love this juice. My dear. Oh, do you want us to toast? Yeah, it's not bad. I love the taste.
Darling, ibo lo ti rí juice tó mu?
Yeah. What is all this? Do you want to start another prank? No. Ṣebí kò pẹ́ sí tó gbé juice wá. But it's okay, mo like taste. In fact, like I am so worried kó tó bọ́ síta. But bó dẹ̀ ṣe fún mi ní juice tí mo mu, all my worry just got vanished. Yeah.
Babe, please stop it. Èmi ṣẹ̀ṣẹ̀ ń bọ̀ nínú ilé pẹ̀lú juice.
Uh-uh. Dear, stop all this prank. Mo lè concentrate dáadáa tẹ́lẹ̀. Juice tó gbé wá tí mo mu gan ló jẹ́ kára mi balẹ̀ díẹ̀. Ìwọ ló gbé juice fún mi. It's not up to 5 minutes.
I know what I'm saying. I am just coming from inside.
Oh!
I'm surprised now, babe.
Kí ló ń ṣẹlẹ̀ sí mi? Kí ló wo, my dear, please.
Wo mo fọlọ́run bá bẹ̀, jọ jọ nítorí Ọlọ́run, jọ, mo bẹ̀ mo bẹ̀ ni, má dà mí lórí irú now, please.
Why are you doing like this?
I have to beg you because I'm confused. I don't know what is going on in this house, please. Ẹ jọ nítorí Ọlọ́run.
Frustrated.
Ẹ bá mi bẹ̀ ìyàwó mi.
Ọ̀gá onídọ̀bálẹ̀ rẹ̀ wà yìí.
Ẹ bá mi bẹ̀. Please. Ẹ ìyàwó torí Ọlọ́run.
What's going on? Kí ló dé tẹ̀ ẹ̀ bá
Ọmọ tí ìbá tiẹ̀ jẹ́ báyìí. Ọmọ tí ìbá tiẹ̀ jẹ́ tó bá bẹ̀rẹ̀ dọ̀bálẹ̀ ìjọba Ọlọ́run.
No, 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 no. Ṣé nǹkan tẹ̀ ṣe yìí ó ti ń jẹ́ kí n máa ẹ ṣe fẹ́ yà mí wéré ni?
Ṣe bẹ́ẹ̀ fẹ́ dàyà yín lórí irú, kò sí wàhálà. Ẹ continue.
Ah, bàbá, bàbá gate.
Jọ ẹ má bínú torí Ọlọ́run, jọ jẹ́ àti.
Bàbá lórí ohun tẹ́nìkan ò rí.
Kí ni gbogbo ilé báyìí? Kí ló máa ń fà síbi?
Tẹ́nìkan kò mọ̀.
Obìnrin ṣá. Àfi sùúrù o. Mo ti fẹ́ràn bọ́gà ṣe ń ṣe tó jẹ́ pé gbogbo nǹkan tí a máa bẹ̀ ìyàwó ẹ̀ ilé náà dá. Máa lọ yanjú ẹjọ́ Ọlọ́run bá wọn yanjú ẹ̀. Ó lágbára o.
Ìrírí, ìrírí, ìrírí ayé mi.
Wo Bádéjọ, ìwọ lọkùnrin, sọ ọkùnrin máa ń ṣe bí ọkùnrin ni. Ológbé drink wá, olówó ò gbé drink wá. Irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ò wá gbàgbé ẹ̀. Ìwọ gan lágídí, o tún ṣe sọ pé o mọ̀ nǹkan tó ń sọ. Yeah. Ah, ojú olóyè, ojú olóyè.
Ẹ wá sá.
Ṣé ń jọra wọn?
Àdùpẹ́, ẹ ṣé gan o.
Ẹ wo, ẹ ṣí gate, ẹ ṣáà ṣí gate.
All right.
Ẹ ṣé gan o.
Àtòun gbogbo tó ń bẹ nínú rẹ̀ fàyè mi dára ire. Bá mi ọ̀run fàyè mi dára ire. Bàbá lórí ohun tẹ́nìkan ò rí. Kábíyèsí ló mọ̀ ohun tẹ́nìkan. Ìwọ ló yẹ ohun tí kò yẹ dá ènìyàn. Ìrírí, ìrírí, ìrírí ayé.
Ilé Lágbára o. Ṣé nǹkan báyìí ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀?
Túndé, ó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀, mi ò kọ́ bí ara sí ni. But ṣórí lè tó ṣẹlẹ̀ yìí, ó dàbí ẹni pé ó pọ̀ ju àwọn tó ti ń ṣẹlẹ̀ tẹ́lẹ̀ lọ. Yeah, àwọn èyí tó ṣì ṣẹlẹ̀ tẹ́lẹ̀ bí àwọn nǹkan kéékèèké tí mi ti count, most of it gan mo máa ń fẹ́ bí ó ń prank ni. But this one is very, very serious.
Bádéjọ, ó dẹ̀ sure pé ó mọ ìyàwó tó fẹ́?
Mo mọ dáadáa, at least a ṣe court fún 6 months, oṣù 6 ká tó fẹ́ra.
6 months?
Yes.
6 months náà ó kéré láti mọ obìnrin téèyàn fẹ́ sílẹ̀. Bádéjọ, oríṣiríṣi obìnrin ló wà nílé ayé tá a wà yìí o.
Mi understand. Oríṣiríṣi obìnrin bí ti báwo? I don't get it. You understand?
Má jẹ́ kí n sọ ju mo ń sọ ẹ lọ. Tí bá sọ ju báyìí lọ, ẹ̀rù á bà ẹ́ ju bó ṣe ń bà ẹ́ lọ.
Dúró náà, àwọn nǹkan kan wà tí ò yé mi o. Oríṣiríṣi obìnrin, mo rántí àwọn oríṣiríṣi nǹkan. Yeah. Could it be something is wrong with her? Because I just don't get it. Everything is not working. Iṣẹ́ mi kàn ń dàrú ní gbogbo ẹ̀. I don't know. I don't know. Ṣé mo ti ṣìyàwó fẹ́ báyìí?
Ìgbà tó tiẹ̀ kọ́kọ́ lọ bó ṣe lọ yẹn, èmi lérò pé o rántí nǹkan kan tó fẹ́ sọ nípa ẹ̀ ni.
Túndé, ṣé o bá ṣe jókòó síbí báyìí, oríṣiríṣi ìrònú ló ń wá sí mi lórí. Yeah, oríṣiríṣi ìrònú ni mo ti ronú lọ jìnnà.
It's okay, it's okay. Tí nǹkan bá ti rí báyìí, àwọn èèyàn tó jù wá lọ la máa tọ̀ lọ, a lọ fọ̀rọ̀ lọ̀ wọ́n. Understand? Tí mo bá ní kí n sọ díẹ̀ tí mo mọ̀ nípa ọ̀rọ̀ obìnrin fún ẹ, ẹ̀rù á tún bà ẹ́ jù báyìí lọ. Ẹ̀rù á bà ẹ́ jù báyìí lọ. Tí nǹkan bá ti ṣẹlẹ̀ báyìí, solution lèèyàn máa wá. Nǹkan tí mi ò like kí n máa ṣe nílé ayé mi ni pé kí n máa regret nǹkan tí bá ti ṣe. Níwọ̀n ìgbà tí mo bá ti gbé ìgbésẹ̀ yẹn tí mo ti ṣe ná, solution ló wá kù tí màá máa wá. Pẹ̀lẹ́, pẹ̀lẹ́, wàá bọ̀. You just have to be a man about it. Pẹ̀lẹ́, má rò, ṣùgbọ́n solution náà la máa wá.
Túndé, nǹkan ti bà mí, nǹkan ti bà mí.
Nǹkan ò ní bá wa, má ṣe pè fún rẹ. Àdúrà làwọn máa fẹnu wa gbà. Pẹ̀lẹ́.
Baba gate. Baba, ẹ bá mi ṣí gate yẹn. Ẹ ṣí gate fún mi. Yeah? No, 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 not even now. Mo ń kánjú, mo ń lọ síbi tó wà very, very important. Ẹ bá mi ṣí gate.
Ọ̀gá, ẹ wo, ẹ ní late, ẹ kàn fún mi ní attention.
Eh? Oh, ẹ jọ̀ọ́, jẹ́ tí n bá ti dé lálẹ́, màá sọ, a máa sọ.
Ọ̀gá, ẹ jọ̀ọ́, torí t'Ọlọ́run, ẹ fún mi ní attention. Ẹ wo, ẹ mọ tó ṣẹlẹ̀.
Okay, Okay.
Ṣe rí nǹkan tẹ́ ń rò nípa ìyàwó yín yẹn?
Ẹ.
Òun kọ́ ni tẹ́ ń rò nípa ìyàwó yín.
Ah! Kí ló bí? Baba gate. Ẹ bá mi ṣí gate, ẹ má worry, ẹ bá mi ṣí gate. Ẹ ṣí gate fún mi. Ẹ lọ ṣí gate. Ah! Àbí irú ayé wo mo wá wá báyìí? Ẹ́? Tọkùnrin bá ti ṣi ẹsẹ̀ gbé, tó bá lọ fẹ́ ẹlẹ́gbẹ́ lóbìnrin, ìrìn àjò wọn máa ń dàrú ní. Ṣé tèmi ò ti bá mi báyìí? Mo tẹ̀ tún wá fẹ́ ṣe paríparí gbogbo ẹ̀. Ẹlẹ́gbẹ́ wà nílé tó yọ mí lẹ́nu. Bàbá olóògùn la tún gbé sẹ́nu gate tí yẹn mọ gbogbo nǹkan téèyàn ń rò. Ó dà, ibo mo fẹ́ sáwọ́ báyìí? Ẹ́? Ah! Gbogbo ẹ̀yin ọkùnrin, tẹ́ bá fẹ́ marry, ẹ béèrè sí dáadáa o. Tó bá jẹ́ Muslim ni ẹ́, tó bá jẹ́ Christian ni ẹ́, ẹ béèrè sí dáadáa tẹ́ bá ti lọ fẹ́ ẹlẹ́gbẹ́ lóbìnrin. Hílà yìí ló ní o. Ó ti di pé kẹ́ máa wọlé yín, kẹ́ má lè wọbẹ̀. Ah! Màá dẹ̀ sùn ta, màá sùn sínú mọ́tò. Màá máa sùn sínú mọ́tò sí mi ní wọlé. I'm not. Bàbá, kí ló tún dé? Bàbá, kí ló tún ṣẹlẹ̀? Ẹ dúró, ṣé ẹ fẹ́ pa mí ni?
Ọ̀gá,
Yes.
ẹ ní sùúrù.
Ah, Ọkàn mi ò balẹ̀. Báwo lọkàn mi ṣe fẹ́ balẹ̀ pẹ̀lú gbogbo nǹkan tí mo kó sí yìí? I'm afraid inside, I'm afraid outside.
Lẹ́ẹ̀kan tẹ́ ń jáde tí mo sọ fún yín wípé kẹ́ ẹ dúró.
Ẹ tẹ́ sọ gbogbo nǹkan tí mo rò lọ́kàn.
Tí mo ní nǹkan tẹ́ ń rò lọ́kàn.
Ẹ.
Bẹ́ẹ̀ ṣé eré mi tẹ́ ń wò yìí, èmi tẹ́ ń wò yìí, a lè pè mí ọ̀rọ̀ ẹnu kọ́, a lè pè mí náà ní nọ́sírí Ọlọ́run, nítorí wípé ẹni tó bá ti fara ti Ọlọ́run, tó súnmọ́ Ọlọ́run, Ọlọ́run náà fara tì á súnmọ́.
Okay.
Oríṣiríṣi nǹkan ni Ọlọ́run ló ti ń fi hàn mí pẹ̀lú gbogbo nǹkan tó ń lọ nínú ilé yìí, pẹ̀lú gbogbo wàhálà tó ń lọ tó ń lọ. Èmi náà ń ráwọn àpẹẹrẹ nítorí pé èmi náà máa ń kún fún àdúrà.
Ẹ dúró, bàbá gate. Ẹ ọkàn mi ṣẹ̀ṣẹ̀ ń balẹ̀ díẹ̀díẹ̀ because ó dàgbò ti ní ọwọ́ Ọlọ́run nínú. Ẹ tó bá yẹ pé lóòótọ́ tẹ́ fẹ́ kí n gbà yín gbọ́ pé ẹ̀ ń rí nǹkan lóòótọ́ lóòótọ́, ẹ báwo lẹ ṣe mọ̀ tí wife mi jẹ́ madam? Ẹ irú èèyàn wo lẹ mọ̀ tó jẹ́?
Ṣé rí madam?
Bẹ́ẹ̀ni.
Tẹ́ ń wò yìí, kò mà sí nǹkan kan tó ń ṣe wọ́n.
Ẹ.
Ẹ̀yin gan ọ̀gá, ẹ̀yin nìkan ṣe.
Ẹ. Ah, yes, nǹkan ṣe mí, but òun ní nǹkan tó ń ṣe mí.
Irọ́. Ǹjẹ́ ẹ̀yin mọ nǹkan tí wọ́n ń pè ní ọkọ ọ̀run?
Ọkọ ọ̀run, yes. Ẹ tí wọ́n máa ń sọ pé obìnrin lọ́kọ ọ̀run, ẹ bóyá ọkọ ọ̀run tó ní ni ò jẹ́ kó bímọ, ni ò jẹ́ kó lọ́kọ, ni ò jẹ́ kó everything lọ dáadáa. I know.
Torí yẹn la máa ń gbọ́ dáadáa.
Yes.
Ǹjẹ́ ẹ jẹ́ mọ̀ wípé aya ọ̀run náà wà?
Aya ọ̀run?
Bẹ́ẹ̀ni.
Ẹ that means pé bí wọ́n ṣe ń sọ pé ọkọ ọ̀run wà yẹn, aya ọ̀run náà wà.
Bẹ́ẹ̀ni, fọkùnrin.
Ẹ́.
Bí obìnrin ṣe ní ọkọ ọ̀run nínú ẹ̀mí lọ́hùn-ún, bẹ́ẹ̀ ni ọkùnrin náà ní aya ọ̀run. Ṣé rí bẹ́ẹ̀ ṣe wà yìí, aya ọ̀run ó ń dà yín láàmú. Bẹ́ẹ̀ ni.
Ọkọ ọ̀run bíi ti báwo, aya ọ̀run bíi ti báwo? But I have never for once dreamt about having sex in the dream, àbí bóyá mo, I don't mean understand.
Ṣé rí, oríṣiríṣi ọ̀nà ni ẹ̀mí òkùnkùn máa ń gbà operate nínú ìgbésí ayé yìí. Ṣé rí tí wọ́n ń pè ní aya ọ̀run tí mo ló ń bá yín jà yìí? Ẹ ti ní aya nínú ẹ̀mí òkùnkùn lọ́hùn-ún tí ó jẹ́ wípé ó ti ní ìbáṣepọ̀ pẹ̀lú yín, tẹ́ ẹ ti fẹ́ra yín nínú ẹ̀mí òkùnkùn lọ́hùn. Ṣé rí àwọn aya ọ̀run tá à ń wí yìí? Ṣé rí wípé ńgbà tí ẹ̀ ń ṣe ìgbésí ayé yín, gbogbo nǹkan ń dá, ó ń lọ létòlétò.
Ẹ that was kí tó bá rí o.
Ah, ah, ẹ farabalẹ̀, kò ní í sí ṣòro, nítorí wípé aya ọ̀run mọ̀ wípé òun ó ní bó ṣe ń wá bá yín tẹ̀yìn gan ò mọ̀. Ṣé ẹ rí nǹkan tó fa ìṣòro lọ́wọ́lọ́wọ́ yìí tí gbogbo nǹkan fi ń dàrú ni wípé ẹ ti fún ní rival tí wọn ò dẹ̀ fẹ́, wọ́n burú jù bẹ́ẹ̀ lọ. Rival tẹ́ ẹ fún ní madam tó wà nù ilé.
Ìyàwó mi.
Ẹ ti bá wórogún, wọn ò fẹ́. Ṣé rí orogún tí wọ́n ó gbóná ju tiwa lọ nínú ayé tá a wà yìí. Ṣé rí orogún tẹ́ ẹ wá fún yìí ló fa tí gbogbo nǹkan fi ń rélura wọn, tí wàhálà fi dé, tí gbogbo iṣẹ́ yìí fi fẹ́ dàrú? Òun ló fi ń attack inú ilé, tó fi ń attack madam. Ṣé rí ojú yín, torí pé ó dàbí pé ọ̀dọ̀ madam ní gbogbo nǹkan ti wá, ó ti rọ́ọ̀lù.
Yẹ gbogbo irọ́ kan mi ní pé bóyá ẹlẹ́gbẹ́ ni wife mi ni.
Rárá o, ara yín ló ti wá. Ẹ̀yin lẹ láya ọ̀run, aya ọ̀run ló ń lo madam láti máa da ìgbésí ayé yín rú. Ṣé rí, Ọlọ́run Olódùmarè kó ṣàánú fún wa. Ọ̀pọ̀lọpọ̀ ló ti ń ru ẹ̀bi tí kì í ṣe tiẹ̀. Ṣé rí, nígbà míì ká máa gbàdúrà, ká máa ru ẹrù ẹlẹ́rù.
Àmín.
Ẹrù ẹlẹ́rù ni madam rù lọ́wọ́lọ́wọ́ yìí. Àìmọye irú nǹkan báyìí ló ti ṣẹlẹ̀ ní àwọn ìgbéyàwó mìíràn tó ṣe wípé obìnrin nìkan la máa ń dì í lé lórí. Obìnrin àgàn wà, ọkùnrin àgàn náà wà, tó ṣe wípé aya ọ̀run yìí ó máa ń fà, tó máa ń kọ̀ sínú ìgbésí ayé ọmọ ẹ̀dá. Aya ọ̀run tí ló ń fa wàhálà lọ́wọ́lọ́wọ́ yìí tí a fi ń rò wípé màdámù ni màdámù. Màdámù kọ́ o, ẹ̀yin ni o. Ẹ̀yin lẹ ti ní ìbáṣepọ̀ pẹ̀lú òkùnkùn, ẹ̀yin lẹ ti ní aya ọ̀run tó ń fa wàhálà. Ọ̀pọ̀lọpọ̀ obìnrin náà ti fìyà jẹ ẹ̀. Ká má wá ní pé ṣẹ́rí aya ọ̀run tẹ́ ń wí yìí, ó lè má jẹ́ kí màdámù bímọ. Nígbà tó bá burú tán, tínú ẹ̀ bá tó bá burú tán, tó rí wípé ẹ̀ change gbogbo bóun ṣe ń gbógun ẹ̀ lé ìyàwó yín lọ, ó lè pa yín kó pa ìyàwó yín. Bẹ́ẹ̀ ni, ó lè pa yín kó pa ìyàwó yín.
Ẹ wo, time with that number náà ni níyàwó bá wà attacked. Ìgbà mi mo lè dé bí nǹkan kí n sọ fún yín ni kí n bá kó ti ṣubú sílẹ̀ tàbí kí nǹkan object kó gé lọ́wọ́.
Ṣe rí, ẹ wò mí, ká jẹ́ wípé ẹ jẹ́ ẹni tí ẹ máa ń fi ọ̀rọ̀ yín lọ̀ ni, Tẹ máa ń sọṣọṣọṣọ tí ẹ kì í fi tilé yín mọ́lé, ẹ ti lé màdàmú lọ. Ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti lé kúrò nídìí ẹrù ẹ̀ bẹ́ẹ̀, nítorí ká máa ń sábà sọ wípé ara obìnrin ló wà, ara obìnrin ló wà. Nígbà míì wà, ara ọkùnrin ni. Eléyìí tí à ń sọ lọ́wọ́lọ́wọ́ yìí, ara yín ló wà o. Aya ọ̀run ni ó ń bá yín fa wàhálà o.
Ẹ kí let me just go and see her.
Ẹ tí ẹ gbọ́dọ̀ wo obìnrin lásìkò yìí.
Ọ̀gá, bàbá, that's my wife. Ìyàwó mi ni ẹ.
Ẹ fọkàn balẹ̀, ẹ fọkàn balẹ̀,
I'm in pain. Please help me.
ẹ fọkàn balẹ̀, ẹ wọ ẹ.
Bàdéjọ, Bàdéjọ.
Bàbá, baby, o ti hàn sí ìyàwó mi.
Wọ́n ẹni bá ń gbé ibi kọ̀kọ̀ ọ̀gá ògùn ní máa gbé abẹ́ òjìji Olódùmarè. Ṣẹ́ni bí táwa yìí.
Ọ̀nì.
Ọ̀gá, ṣẹ́ni lọ́wọ́ yìí ẹ lè wọ ibi mọ́. Ìgbà tí wá dé báyìí. Ẹ wo bí ẹ wọ̀ kàn inú yàrá tẹ̀ fún mi, ibẹ̀ lèmi àti ìjọ máa wà fún ọjọ́ 3 pẹ̀lú àwẹ̀ pẹ̀lú àdúrà tí a fi tú ara wa sílẹ̀.
Ẹ bọ̀ sà, ẹ jẹ́ kí n lọ mú ìyàwó mi náà, ó ti hàn sí ìyàwó mi.
Ó léwu bá a ṣe kọjú sẹ́yìn, èmi àti máa wọ ibi lọ àdẹ̀ ní jáde fọ́jọ́ 3 nínú àwẹ̀ àti àdúrà.
Ọ̀nì.
Ṣé ẹni bí àyà lọ́ọ̀tì tẹ́yìn bá bojú ẹ̀yìn lọ́wọ́ tá a ti wà yìí á di ọ̀wọ́ èèyàn. Ẹ wò yàrá agbára là ń wọ̀ lọ.
My dear.
Ẹ bá wẹ̀yìn, ẹ nìṣó, ẹ nìṣó.
Ah, bàbá. Ah, Ọ̀nì, I'm coming. Ah, ah, ah.
Olúwa, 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 èmi ni òun kígbe sí Olúwa. Ó sì gbọ́ mi látòkè mímọ́ wá. Ó gbọ́ mi látòkè mímọ́ wá. Ó gbọ́ mi látòkè mímọ́ wá. Èmi dùbúlẹ̀. Ó sì sùn. Mo jí. Nítorí ó tì mí lẹ́yìn. Èmi kì yóò bẹ̀rù ọ̀pọ̀lọpọ̀ ènìyàn. Tí wọ́n yí mi ká. Ìdí Olúwa. Gbà mí. Ọlọ́run mi. Ìdí Olúwa. Gbà mí. Gbà mí. Gbà mí. Ìdí Olúwa. Ìdí Olúwa. Gbà mí Ọlọ́run mi. Gbà mí Ọlọ́run mi. Gbà mí Ọlọ́run mi.
Mo fẹ́ rọ́wọ́ agbára rẹ̀ láyé mi. Mo fẹ́ rọ́wọ́ agbára rẹ̀ lára mi. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ láàárín ọ̀tá. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ nínú ayé. Mo fẹ́ rọ́wọ́ agbára rẹ̀ lára mi. Torí kókún nílé ayé tá wà tàbí ṣùgbọ́n kò sí níbẹ̀. Torí kókún nílé ayé tá wà, ìyẹn ti dájú. Torí kókún nílé ayé tá wà tàbí ṣùgbọ́n kan kò sí níbẹ̀. Torí kókún nílé ayé tá wà, ìyẹn ti dájú. Gbogbo gbogbo ogun ni kò bá mi ṣe.
Ọ̀run yàbọ̀. Ọ̀gá, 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 ọ̀gá. Ẹ kọ́kọ́ ti wíńdò náà, ẹ ti wíńdò, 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 ẹ ti. Ẹ gbọ́ mi jáde o, ó já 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 já, ẹ má pariwo. Orí mi ò ní gbàbọ̀dẹ̀, orí mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, orí mi ò ní gbàbọ̀dẹ̀, orí mi ò ní gbàbọ̀dẹ̀, lórúkọ Jésù. Orí mi ò ní gbàbọ̀dẹ̀, orí mi ò ní gbàbọ̀dẹ̀, orí mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, orí mi ò ní gbàbọ̀dẹ̀, orí mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, ìṣẹ̀dá mi ò ní gbàbọ̀dẹ̀, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́, ẹ̀mí mímọ́.
Ẹ wo bàbá gate, ṣé kìí ṣe pé bóyá nǹkan kan ti ṣe ìyàwó mi báyìí? Ṣé kìí ṣe pé bóyá ìyàwó mi spirit ti pa ìyàwó mi báyìí?
Kò sí nǹkan kan tó máa ṣe ìyàwó yín, ẹ fọkàn balẹ̀. Àdúrà ń ṣiṣẹ́ lọ lọ́wọ́lọ́wọ́ lọ́wọ́, àdúrà olódodo ń ṣiṣẹ́ lọ.
But ojú mi báyìí ni mo fi rí lálẹ́ àná tí mo rí ìyàwó mi lójú wíńdò mi báyìí, bí ìyàwó mi ṣe bí ṣe ń pariwo, bí spirit kan change sí ló ń pariwo, ẹ̀ẹ̀kan náà mi kàn gbóhùn wọn mọ́. Ṣé kò ṣe kó ti pa ìyàwó mi báyìí, bàbá?
Ẹ wò ó, ẹ wò ó, àyídáyídá èṣù ni, àrọ́dàrọ́dà èṣù ni, àdúrà náà la máa máa gbà, ó sì di dandan a máa borí wọn, kò lè ṣe ìyàwó ní.
Ọ̀run yàbọ̀, iná ń jó kiri ó sá. Ọ̀run
Ohun ìyàwó mi ni ó, ìyàwó mi ló ìyàwó
Ọ̀gá, ọ̀gá, ọ̀gá,
Bó ti wù kórí, ẹ̀ gbọ́dọ̀ jáde. Ẹ wo, ẹ wo, ẹ wo, ẹ gbọ́dọ̀ jáde. Ẹ wo, ó ti wà tipẹ́tipẹ́ nínú Bíbélì. Abókù sọ̀rọ̀ ń lórí ẹ̀tàn ní àyíláyé, ẹ gbọ́dọ̀ jáde. Ẹ wo, ẹ tún ẹ jẹ́ ká bọ̀ báyìí, ẹ jẹ́ ká bọ̀, ẹ jẹ́ ká bọ̀. Olúwa gbógun tàwọn tí ń gbógun tì mí. Ọ̀gá, ẹ máa yí báyìí. Olúwa gbógun tàwọn tó gbógun tì mí. Ìjàmbá àwọn tó bá mi jà yíyá sí àtàbàtàbọ̀ ìdìbò lọ́wọ́ mi. Fa ọkọ̀ yọ, fa ọkọ̀ yọ, fa ọkọ̀ yọ, fa ọkọ̀ yọ, yẹn lọ́dọ̀ bàbá wí. Fa ọkọ̀ yọ, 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 fa ọkọ̀ yọ. Wà ní Ọlọ́run àrà ọ̀rọ̀, àrà ọ̀rọ̀, ilé mi mímọ́, ilé mi mímọ́, ilé mi mímọ́, àrà ọ̀rọ̀, àrà ọ̀rọ̀, àrà ọ̀rọ̀, àrà ọ̀rọ̀.
Iná ń jó, iná ń jó, iná ń jó. Kí ló ń kúrò sáyà? Gúrúgúrú, gúrúgúrú, no akọ̀mẹ́rẹ́. Gúrúgúrú mọ́lọ́lọ́ sí.
Fojúlù yìí, ẹ bú ìfojúlù yìí. Ọlọ́run aláàyè, Ọlọ́run aláàyè. Jáde, jáde, yìí kì í ṣe ilé rẹ̀. Lọ sínú ekuru, ìwọ ọmọbìnrin Bábílọ́ọ̀nì. Lọ sínú lẹ́ẹ̀lẹ̀, ìwọ ọmọbìnrin Kálíà. Ibi kì í ṣe ìtẹ́ rẹ̀. A kì yóò pè ọ́ ní ẹlẹ́gẹ́ mọ́, ọ kì í ṣe ẹlẹ́gẹ́ rẹ̀ mọ́, ọ kì í ṣe ẹlẹ́gẹ́ rẹ̀ mọ́. Jáde, nítorí pé o ti dúró nínú Kristi àpáta, ilẹ̀ mìíràn iyọ̀rìn ni. Jáde lórúkọ Jésù, lórúkọ Jésù, jáde.
Agbára rẹ̀ láyé mi. Mo fẹ́ rọ́wọ́ agbára rẹ̀ lára mi. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ láàrin ọ̀tá. Bí mo ti ń lọ, bí mo ti ń bọ̀ nínú ayé.
Ó ti di ẹ̀dá tuntun nínú Kristi. Gbogbo àtijọ́ ó ti kọjá lọ. Wá májẹ̀mú tuntun ló wà, kò sínú májẹ̀mú àtijọ́ mọ́. Gbogbo májẹ̀mú òkùnkùn òní Kristi ti parẹ́ lórí igi àgbélébùú, kì í ṣe tiẹ̀. Wá ọmọbìnrin Bábílọ́nì, kì í ṣe tiẹ̀ mọ́. Wọ́n bí bájọ bí ìjọ Sáfáàtì, ó fi àìmọ̀ kan ó fi dá àná pẹ̀lú Áhábù, ṣùgbọ́n ti dúró lórí Kristi àpáta. Ilẹ̀ mìíràn iyanrìn ni. Bálejò ti kúrò ní ẹran yìí. Wọ́ Jésébélì, ilẹ̀ gbígbẹ òní ilé àwọn ọlọ̀tẹ̀. Ní báyìí ní wákàtí ọ̀wọ̀ yìí, mo dúró lórí Kristi àpáta, ilẹ̀ mìíràn iyanrìn ni. Ọ̀yá, ẹ lọ ṣègbè sórí ilẹ̀ gbígbẹ lórúkọ Jésù. Ṣègbè, ṣègbè, ṣègbè lórúkọ Jésù. Báyìí, ayẹyẹ ọ̀pá wọ́n mi kò lùkọ́ lọ́wọ́ lọ lọ sínú òkú bí ẹ̀mí burúkú ti bọ́ sínú ẹlẹ́dẹ̀ ní ọjọ́ wọn ni tó ṣègbè lọ sínú òkú. Olúwa ṣe, Olúwa ṣe, Ọlọ́run àlàyé, Ọlọ́run àlàyé, thank you Lord, thank you Lord. Ní àyíká àti àgbègbè yìí, àyà àti mímọ́ kò ní pinnu nínú ilé wọn. Ìbí rẹ kò sí nínú ìbí rẹ kò sínú ilé yìí, kò sínú ilé ayé bánijọ, kò sínú iṣẹ́ bánijọ, kò sínú ilé ìgbéyàwó bánijọ mọ́, nítorí ìgbéyàwó ti Kánà ti Gálílì òun lélẹ̀. Bẹ́ẹ̀ ni lórúkọ Jésù, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni. Ẹ o, òun nìyẹn. Ẹ jẹ́ ká ṣọ́ra, ẹ jẹ́ ká ṣọ́ra, ká ṣọ́ra gidigidi tá a bá fẹ́ ṣe ìgbéyàwó. Ìgbéyàwó nǹkan ẹlẹ́gẹ́ ni. Ká gbàdúrà ní gbogbo ọ̀nà tá a bá máa dúrà gbà, ká gbàdúrà nítorí àwọn àlejò burúkú yìí. Káyà tó pa àwọn àlejò, ojú líle máa ti rí o. Ẹ wò ó, pàápàá ẹ̀yin aláboyún, ẹ̀yin aláboyún tí ẹ gbé ọmọ sínú, ẹ má jìnnà sí ilé àdúrà. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, ẹ má jìnnà sí ilé àdúrà, ẹ má jìnnà sí ibi àdúrà rárá. Ẹ wò ó, nítorí pé àwọn ọlẹ̀ inú yín gangan gan òun ni èṣù ń wá káàkiri, tí wọ́n máa ń dẹ̀pọ́sìtì nǹkan burúkú sínú wọn, tí wọ́n máa ń bá wọn ní májẹ̀mú burúkú. Ẹ gbọ́dọ̀ jìnnà sí alẹ́ àdúrà, kẹ́ ẹ gbàdúrà, kẹ́ ẹ gbàdúrà, torí pé àwọn ogun aya ọ̀run yìí ó máa ń wá láti bẹ̀. Tá a bá délé ayé, a máa ń ṣayé ni, a máa ń gbé ayé ṣe rere ni, a máa ń gbáyé lówó ni, a máa ń gbáyé lọ́lá ni, a máa ń gbáyé bímọ ni. Ó ní èmi ti gbàgbọ́ láti rí Olúwa ní ilẹ̀ alààyè, kí ó ṣe ní ilẹ̀ àwọn òkú o. Ọ̀pọ̀lọpọ̀ nǹkan ni à ń fi ọwọ́ ara wa fà nítorí àìkíyèsára. Ó ní Kristian má ti wá sí mi, má ṣe lè lórí rọra, nítorí inú ayé la wà yìí. Àwọn nǹkan tí à ń bá fà kì í ṣe ti ara. Aya ọ̀run, ọkọ ọ̀run, àwọn ọ̀nà tó ń gbà Tó gbà wọlé ayé nìyẹn, tó ń gbà wọnú ayé ènìyàn, tó fi ń ba ìṣẹ̀dá ènìyàn jẹ́, tó fi ń ba ìgbésí ayé ènìyàn jẹ́. Ẹ wo ohun tí aya ọ̀run ṣe nínú ìgbésí ayé arákùnrin Bádéjọ, nínú ìgbéyàwó rẹ̀. Ẹ wo gbogbo ẹ̀yin aláboyún, tí wọ́n bá pè ìpàdé aláboyún, tí wọ́n bá pè ìpàdé aláboyún, pé ìpàdé àdúrà aláboyún, ó ṣe kókó, ó ṣe pàtàkì. Ẹ gbọ́dọ̀ wọn ò gbọ́dọ̀ bẹ̀yìn kẹ́ ẹ tó lọ attend, kẹ́ ẹ tó lọ síbi ìpàdé náà. Ẹ gbọ́dọ̀, ìdí nìyẹn tí mo fi ń pẹ́ ọ, kò sí nǹkan mi, nítorí ọlẹ̀ ẹnu yín, nítorí ọlẹ̀ ẹnu yín, nítorí ọmọ ẹnu yín, kí wọ́n máa ṣe alápàdé ogun orí burúkú, ogun aya ọ̀run, ogun ọkọ ọ̀run. Ẹ jọ̀ọ́, nítorí tọlọ́run, Ọlọ́run á dáàbò bò wá, Ọlọ́run á dìde ìrànlọ́wọ́ fún wa, a ní ṣàgbákò ogun aya ọ̀run, ọkọ ọ̀run kò ní jẹ́ tàwọn ọmọ wa. Eléyìí tó bá ti wà ń bẹ̀, Ọlọ́run á dìde nínú ìrànlọ́wọ́ rẹ̀, á lé wọn jáde, á bá wa borí wọn.